Expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Mo kí yín pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tó ṣeé ṣe kí ẹ ti láǹfààní àti máa wò mí. Àjíǹde ara gbogbo wa pátá yóò máa jẹ́ o lágbára Elédùmarè. Ẹ tún wá nǹkan kan fìdílé lónìí ká tún jọ gbádùn ètò yín, ètò wa, ètò gbogbo wa, Ọmọ Oòduà, níkànnì Wo Ìbílẹ̀ TV, níbi tó jẹ́ pé ká tú kẹ̀kẹ́ pẹ́rẹpẹ́rẹ, ká pàbídùn àbídùn, ká ṣàlàyé ọ̀rọ̀ lọ́rìn kí ni wín ìbí nìkan lẹ ti lè gbọ́, lẹ ti lè rí, kò pé méjì. Lónìí a tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa láti máa ṣàlàyé ọ̀rọ̀ kan tàbí kejì, pàápàá jùlọ ọ̀rọ̀ lè jẹ́ ọ̀rọ̀ òṣèlú, ó lè jẹ́ ọ̀rọ̀ àwọn ìlú mọ̀ọ́ká wa, ó sì lè jẹ́ ọ̀rọ̀ tó jẹ mọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lónìí, ìdílé àwọn Mohbad la fẹ́ padà sí o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀ yìí wá, àdákẹ́ lọ́rọ̀ Mohbad. Kí nìdí? Mohbad jẹ́ celebrity kan, star kan, eléyìí tí ògo ìmọ́lẹ̀ kan, eléyìí tí candle rẹ̀ ń jó lọ́nà méjèèjì. His candle is burning at the two sides. Bó ṣe ń jó lókè náà ní jó sàlẹ̀. Ó wá tètè jó pàdé ara wọn pọ̀. Bó ṣe wá jó papọ̀, ìyẹn mú ikú àlìmútù wá, ikú pa á lójúdé. Ògo ni Mohbad, ògo ni òǹkọrin ògo lára àwọn tí wọ́n ń fún orílẹ̀-èdè Nàìjíríà lógo, láwọn àwọn ọmọ ológo orílẹ̀-èdè Nàìjíríà ni Mohbad ń ṣe. Torí ẹ̀, ògo kan lè kú, ìmọ́lẹ̀ ò lè wọ̀ ọ̀kùn ká wá gbẹ́nu dákẹ́. A gbọ́dọ̀ wá gbogbo fìdí kókó ọ̀rọ̀ yìí. Ibi tí mo wá fẹ́ lọ lónìí, ibi tó yàtọ̀ gbáà ni wà la gbọ́ pé wọ́n ti ní kí Sam Larry àti Naira Marley ò máa lọ lé lẹ́yìn tó bá ti san ₦20 million owó béèlì wọn, kí wọ́n sì kó passport wọn lẹ̀ ẹ̀yìn títí títí tí ìgbẹ́jọ́ fi tẹ̀ wájú. Eléyìí tó túmọ̀ sí pé àwọn Naira Marley àti Sam Larry, ẹ̀yìn ìwádìí ti lọ lórí tiwọn. Ṣùgbọ́n controversy kan wáyé, oríṣiríṣi ọ̀rọ̀ ń jáde lórí ìyàwó Mohbad, eléyìí tí mo decide láti má sọ̀rọ̀ lé lórí látijọ́ yìí. Ìyàwó Mohbad àti ọmọ Mohbad, èmi máa ń fẹ́ respect integrity èèyàn. Ṣùgbọ́n nígbà tó ti wá sọ̀rọ̀ ní court, ní coroner court, eléyìí tó ń gbọ́ awuyewuye nípa ikú tó pa Mohbad yẹn, ọ̀rọ̀ tó sọ níjẹta àbíjẹrin tá à ń kó ti ó ti pé bí ọjọ́ 2 báyìí sínsìn, òun ni wọ́n wà sọ̀rọ̀ lé lórí lónìí, àti ibi táwọn fault kan ti wáyé tó ṣeé ṣe ká mọ̀mọ̀, àti ìbáṣepọ̀ àwọn tí wọ́n jẹ́ Gen Z tàbí kí n ní postmodernism àti old order tàbí kí n ní traditionalist. Ìṣẹ̀mí méjì ló ń bẹ lórílẹ̀ ìpẹ̀ lónìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn kan ń bẹ, traditionalist ni wọ́n. Àwọn mọ̀ nípa pé àwọn yẹn ancient of the days. Ancient of the days, kí ni mo mean by ancient of the days? Ìwà àtijọ́, ìwà ayé àtijọ́, ìwà tó ti pẹ́ ní ń bẹ lọ́wọ́ wọn. Bí àpẹẹrẹ, nígbà kan, bí ọmọ bá fẹ́ kí bàbá rẹ̀, yóò dọ̀bálẹ̀ tán ni. Ìyẹn ọkùnrin, obìnrin ó kúnlẹ̀ ni. Ọmọ yìí lè sọ̀rọ̀ ó jáde. Ihun tí bàbá bá ní kọ́mọ ó ṣe lọ́mọ ó ṣe, ọmọ ò ní right láti sọ̀rọ̀. Ìyàwó ilé ó gbọ́dọ̀ máa bọ̀ fún bàbá ọkọ ní gbogbo ìgbà. Gbogbo ohun tí bàbá ọkọ bá ti sọ lábẹ́ gé. Bàbá ọkọ lè máa ṣe fọ́ndáfọ́ndá, ó lè máa ṣe bó ṣe wù ú. Kódà bàbá ọkọ la gbà yìí pé òun ló lọ́kọ, gẹ́gẹ́ báyìí mọ̀ pé in Nigeria we are in a patriarchal society tó jẹ́ pé ọkùnrin ni wọ́n fún láṣẹ àti agbára tó pọ̀ jù. Ẹ máa jiyàn ẹ̀ bó bá wù yín. This is not a feminism program tàbí ta ti sọ̀rọ̀ sexist rárá. Inter conventionally ní inter bá ní inter jọ agree ní nígbà kan pé ọkùnrin ní agbára, pé ọkùnrin ló lọ́mọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní Ghana, obìnrin ló lọ́mọ. Ọ̀tọ̀ wọn ìdálù níṣèlú. Mò ń bọ̀ lórí ọ̀rọ̀ kí ló ń fa wàhálà láàrin bàbá Mohbad àti ìyàwó Mohbad. Níbo ni wàhálà ìyàwó Mohbad àti bàbá Mohbad ti bẹ̀rẹ̀? Ibi tí mo fẹ́ sọ̀rọ̀ lọ nìyẹn. Where is the source? What is the source of this sudden problem, though it's not a sudden one. It has been existing for a very long time. Kí ló fa catastrophe? Kí ló fa ìbínú láàrin bàbá Mohbad àti ìyàwó Mohbad tó fi jẹ́ pé àwọn méjèèjì wọn ì fẹ́ ríra wọn sójú? Ní tí mo fẹ́ explain lónìí nìyẹn. Ní tí wàá fi explain ẹ̀ ní ọ̀rọ̀ tí ìyàwó Mohbad sọ nínú ẹjọ́ coroner àti àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó eléyìí tó jẹ́ àti àwọn ọ̀rọ̀ míì eléyìí tó sọ tó jẹ́ pé ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀rọ̀ tó sọ ọ̀hún ló ń dàbí ìjà láàrin bàbá Mohbad àti ìyàwó ọmọ rẹ̀. Now, mò ń explain kankan lọ kí n tó wá kí n tó padà wá síbi tí mo wá yìí. N tí mo ń explain lọ ni pé a ní àwọn traditionalist, àwọn àgbà, àwọn ancient of the days. Wọ́n ní belief tiwọn ọ̀tọ̀, ìwàsí wọn ọ̀tọ̀, ìgbésí ayé wọn ọ̀tọ̀. Bàbá tó bí mi àti ìyá mi, wọ́n belongs to the old order. They are traditionalists. Wọ́n gbàgbọ́ pé òbí ni máa ń pàṣẹ fọ́mọ, òbí ni máa ń decide fún ìyàwó ọmọ. Tí n bá ní bí mo ṣe níyàwó báyìí, ìyá mi lè pàṣẹ fún ìyàwó mi pé kó ṣe nǹkan báyìí, wọn ò dẹ̀ bí dáa kó má ṣe é. Traditionalist view nìyẹn. Bá mi lè sọ pé kí ìyàwó mi ó ṣe báyìí, wọn ò sì bí dáa kó má ṣe é. Tí ò bá ti ṣe, kì í ṣayáre lọ́ọ̀dẹ ọkọ nìyẹn. So àwọn traditional wọ́n gbàgbọ́ pé òbí lọmọ ń fẹ́, torí pé nígbà ìwáṣẹ̀ òbí ní máa ń fẹ́ra wọn. Oríṣiríṣi ọ̀nà ni ìgbéyàwó fi wà. Mo mọ̀ọ́mọ̀ explain kó lè yá àwa tó jẹ́ pé Gen Z, torí mo mọ̀ wípé àwa tá a jẹ́ Gen Z àbáwá tó jẹ́ pé a jẹ́ postmodernism, àwa lápadà comment jù. Àwọn traditionalists wọ́n sábà wo YouTube tàbí kán wo àwọn nǹkan kan míì. Ṣùgbọ́n kó lè yé ẹ̀yin Gen Z, mo ṣe explain ọ̀rọ̀ yìí pé abáláyé ni ayé la ti bá kí bàbá ìyá bàbá ọkọ kó máa pàṣẹ fún ìyàwó, kó máa take charge ọ̀rọ̀ ọmọ ẹ̀, kí ìyá ọkọ kó máa take charge ọ̀rọ̀ ọmọ ẹ̀, kó máa take charge. Ayé la ti bá, it is not new. Àwọn traditionalists gbàgbọ́ pé báwọn bàbá ńlá bàbá wọn ṣe tọ́ wọn náà nu. Àwọn èèyàn kì í yí òbí èèyàn lẹ́nu padà. Tó bá tí wọn lẹ́nu padà, ó ti ṣẹ̀ sófin, ọmọ àlè ó yìí sọ ọmọ rẹ mọ́ níwájú wọn. Now, life táwa wà nísìn, a ti ní postmodernism. Àwọn tó jẹ́ pé wọ́n ti wà modern, ayé yẹn ti yàtọ̀, ọmọ náà ti ní say. Now, mo bí mo fẹ́ sọ lórúkọ. Nígbà kan, bàbá mi ni ó sọ àkọ́bí mi lórúkọ. Kódà ilé wọn, ọ̀dẹ̀ wọn láti ṣèkó mọ. Bàbá mi ni ó mọ bí ó ṣe ṣe placenta ọmọ yẹn, torí pé wọ́n believe pé mi ò tí ì bí kan rí, mi ò tí ì lè mọ báwọn ṣe fẹ́ ṣe é. That is the traditional view. Wọ́n lè sọ ọmọ Yakubu, wọ́n lè sọ ọmọ lórúkọ tí mi ò fẹ́ràn, ṣùgbọ́n torí pé àwọn ni parent mi, mo gbọ́dọ̀ gbà. Those are the traditional view. Nígbà tí modern view dé, gbàgbọ́ tí wọ́n ní pé parents don't poke nose into our issue. Kò nílò kí òbí kó máa dá sí ọ̀rọ̀ wa. Kò yé yín tí mò ń sọ? Òbí ló máa ń take charge tẹ́lẹ̀tẹ́lẹ̀ láyé àwọn traditionalists, àwọn old order. Òbí ní máa take over, òbí ní máa pàṣẹ, òbí ló máa fẹ́ control ọmọ. Ọmọ fẹ́ kọ́lé ni, ó fẹ́ ralẹ̀ ni, ó fẹ́ ṣe nǹkan ńlá ni, àwọn òbí ni yóò kọ́kọ́ bá ṣe. Àwọn tá a jáde láti lè traditionalist lámọ̀. Ìgbà míì, mọ́ mi ò ní à ó yẹ kó pè mí sí kí ni, kò sí nǹkan tó kàn yín, ó kàn mí, èmi mo bí ọ. Ìyẹn máa ń wáyé bẹ́ẹ̀. Now, a ní àwọn modern, or let me say new order, eléyìí tó jẹ́ pé àwọn ti wọ́n ti gbọ́n kúrò ní level yẹn. Àwọn ti rò pé àwọn náà lè pàṣẹ fúnra lára wa, a lè ṣe nǹkan tó wù wá, kò nílò ká kọ́kọ́ kóbi kọ́kọ́ máa pàṣẹ fún wa, kò nílò kóbi máa tọwọ́ bujú. Ẹ ti marry, ẹ ti fẹ́ ìyàwó yín, ẹ jẹ́ ká máa ṣe nǹkan tó wù wá. Irú ẹ̀ ni ìyàwó Mohbad jẹ́. Irú ọmọ, àwọn ọmọ tó máa ti fọ́mọ lẹ́kọ̀ọ́, ẹni tó wà ń Kòròdú tó lọ rẹ̀ fọ́mọ ní Maryland àbí Island àbí Lagos Inland àbí kílẹ̀ máa ń pè lọ́dọ̀ yìí, ẹ ń bá ti fẹ́ mọ́ ń bẹ̀ ti mọ̀ yìí pé àmọ́ new order ló ń fẹ́ lọ fẹ́. Scenario kan ṣẹlẹ̀ níṣojú mi. Ẹ̀gbọ́n wa kan, ó fẹ́ ẹnìkan látinú corpers.
Ọmọ lecturer tí mo ń bá fasọ́ǹta tí wọ́n ń fọṣọ lọ́wọ́, ṣe mọ̀ pé it is a belief pé tí ìyá ọkọ bá ń fọṣọ, kí ìyàwó ọmọ gbà lọ́wọ́ ẹ̀ kó bá wọn fọ̀. But obìnrin tẹ́gbọ́n mi fẹ́ yìí, nílé wọn, washing machine náà fi máa ń fọṣọ, àwọn ìfọwọ́ fọṣọ. Ó sì ra washing machine wá, mọ́ mi ní rárá o, kò sí ní tó jọ, àbí káwọn máa fọwọ́ fọṣọ. Tó máa fọwọ́ fọṣọ, ìyá rẹ̀ kọjá lọ ń tiẹ̀ báwa lára washing machine fún yín. Bọ̀ká láwọn old order ní ọmọ yẹn ni yóò fọwọ́ fọ̀ tí ó fọ̀ tí ó mọ̀, yóò tún pọnmi sílé. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní tag obìnrin yẹn lẹ́ni tí ò da látàrí pé kò ṣe nǹkan tó fẹ́ kó ṣe. Ní tó ń ṣẹlẹ̀ sí ìyàwó Mohbad náà nìyẹn. Ìyàwó Mohbad, it is not a traditional woman. Kíní ni àwọn post modern woman yẹn ni ìyàwó Mohbad. Àwọn mọ̀lẹ́bí rẹ̀ náà wà well to do. Ó lọ́kọ́ fa ìjà láàrin bàbá Mohbad àti ìyàwó Mohbad. Nǹkan àkọ́kọ́ tí mo rò pé ó kọ́ fàjà láàrin wọn ò ní pé wọ́n ní ìyàwó Mohbad ẹn ṣe mọ̀ pé ìyá bàbá Mohbad àti ìyá Mohbad wọn ò sí pọ̀. Bàbá Mohbad wá ní second wife, eléyìí tí ìyàwó Mohbad rò pé side chicks ni. Àwọn believe pé ẹni tẹ́ ẹ̀ bá ti fẹ́ legally, ìbá pẹ́, side chicks ẹ̀ ní, ìbá jẹ́ 20 years tẹ́ ẹ̀ bá ti máa rí, side chicks ló sì wà. So tí bàbá Mohbad bá fẹ́ lọ kí àwọn Mohbad, ó máa ń mú step mother dání. Step mother ló kí ẹ, ó máa ń mú, Ọlọ́run ló orin yìí wọn fi rán mi, ó máa ń mú step mother yẹn dání, torí pé ìyá Mohbad náà máa ń wà nílé ọmọ ẹ̀. Tí bàbá Mohbad bá mú obìnrin míì wá, ó máa ń bí ìyá Mohbad nínú ẹ̀ dẹ̀ separate for the past years tó ti pọ̀ ní kí ó tó ń gbé obìnrin míì wá sílé ọmọ ẹ̀. Ìyàwó Mohbad sì ní style style, gbogbo wa la mọ̀ wípé ẹ̀yìn ìyá Mohbad ló wà. Obìnrin máa ń free pẹ̀lú ìyá ọkọ ẹ̀ ju bàbá ọkọ lọ. Everybody knows that. Ẹlẹ́ẹ̀kejì ìjà tó tún wà ń bẹ̀, nígbà tí Mohbad bímọ, bàbá ẹ̀ béèrè wípé níbo ni olubi ọmọ wà. Eléyìí tó túmọ̀ sí pé bàbá Mohbad gẹ́gẹ́ bí traditional man, olubi ọmọ yìí dà ká lọ sí, is being concerned, which is normal, which is something tí ò tí ì sí nǹkan tó burú mbẹ̀. Ẹ̀yin ọmọ tẹ́ bá ti ń fẹ́ ọkọ nísìn, ẹ máa wo ibi tẹ́ ẹ ti fọkọ, ẹ máa irú ilé wo ló ti wá, báwo ni wọ́n ṣe ń ṣe ń lé wọn. In tó ń da marriage rú lónìí jù, tó ń da marriage rú lónìí jù, ó ní ọ̀rọ̀ ọlọ́kọ̀dé. Lára tó ń ṣàkóbá fún marriage lónìí jù, ó ní ọ̀rọ̀ pé traditionally, bàbá ẹ̀ ò lè pàṣẹ fún mi, ìyá ẹ̀ ò lè pàṣẹ fún mi, báyìí ni mo ṣe lè ṣe, in tó bá wù mo lè ṣe. Lára tó ń da marriage rú jù lónìí nìyẹn. Kò sí àsọyépọ̀, kò sí àsọjọpọ̀ tó yéra wọn. Ẹ̀yin Gen Z wọ̀nyí, tẹ́ ẹ bá ti fi ọkọ ní ilé arúgbó, ilé traditional, ẹ farabalẹ̀ fún wọn ní báwọn ṣe ń ṣe ń tiwọn. They take control of everything. Yes, ọ̀rẹ́ Mohbad kan sọ pé ẹ ní tó ń bí bàbá Mohbad nínú ni pé wọ́n ní ẹ ọmọ Mohbad nìkan náà fún lówó, wọn ò fún àwọn lówó kìíní kan. Ní táwọn believe ni pé gbogbo ogún Mohbad àtẹ́lẹ̀ tó fún ọmọ ẹ̀ lówó, ọ̀dọ̀ bàbá ni ó wọlé sí. Tí Ọlọ́run ò ní jẹ́ ká jogún ọmọ wa, torí nǹkan burúkú ni kéèyàn jogún ọmọ ẹ̀. But káàsùn pé wàhálà ìdààmú ṣẹlẹ̀, làlúrí ṣẹlẹ̀, ìdílé ọkọ ni wọ́n ti pín ogún, ìdílé ọkọ ló ní access. So ọ̀rọ̀ tí bàbá Mohbad sì ń sọ, wọ́n lè máa lọ. Daddy wa ní ó gbowó yẹn pé àwọn fẹ́ fi bá ara sọdún.
Wọ́n máa fún wa lówó, àwọn náà máa gbà pamọ́, wọn yìí fún wa mọ́. Gbogbo tí alájà àti gbàtà Alájì dì sí ní ilé ká bó ṣe máa ń ṣe nìyẹn. But àmọ́ sí, let me keep it myself. Àwọn postmodernism yìí, wọ́n open bank account fọ́mọ wọn tí wọ́n bá drop owó ẹ̀ síbẹ̀. Ẹ̀kọ́ tuntun ní, ẹ̀kọ́ tuntun tí ò sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. I don't know if you are getting my illustration. Torí òní mo wá láti wá explain àwọn nǹkan kan tó ṣeé ṣe kó dàrú tàbí kó rújú, which I believe I am trying my best to at least make sense with what I'm explaining. Pé ẹ má bú bàbá Mohbad lórí àwọn ọ̀rọ̀ tó sọ. I think the man is so traditional, which there is nothing wrong about it. He is claiming his right as a father, and in the traditional view, he is right. But torí pé àwa tá a wà lónìí, a ti wà modern, ayé ti yí kúrò láyé ìgbà tó jẹ́ pé bàbá kan wà máa fọ́ lálẹ̀, yóò wá máa ṣe bákan bákan. Bọ̀ síbẹ̀síbẹ̀, bàbá ọkọ ni bàbá ọkọ, òkè òkú lòkúrè, bàbá ọmọ ló bí ọmọ ẹ̀, bàbá ọmọ ló lọ́mọ. Wọ́n ní ẹnìkan ò lè aya ọ̀lẹ là á gbà, ẹnìkan ò lè gbọ́mọ ọ̀lẹ. That is the phrases. So gbogbo àwa tá à ń comment, tá à ń sọ̀rọ̀, mo máa ń wo comment yẹn, màá kàn wo wá ara ń tá a sọnù lónìí nìyẹn. Àwọn àṣà, àwọn culture, àwọn ìṣesí, àwọn ìbílẹ̀ wa, àwọn tó jẹ́ tiwa tá a sọnù lórí ilẹ̀ yìí pẹ̀lú nìyẹn, tó fi jẹ́ pé àwọn á wo àwọn tó jẹ́ traditionalist bí aláìda, bàbá Mohbad á wò bí aláìda. Rárá, kò rí bẹ́ẹ̀. Ẹ já lọ change notion wa. Belief wọn nìyẹn, doctrine táwọn dé bá nìyẹn. I'm not here, I don't know Baba Mohbad, I don't know, but I shall know that I was born in a traditional home and I know what it entails. I know what it you have to do. If you are in a traditional house tó dẹ̀ wà ní modern life yìí, wọ́n lè frustrate life wẹ. Ìwọ ni gẹ́gẹ́ bí ọmọ tó dàgbà ń bẹ̀ ló máa lo brain láti máa fi gbé nǹkan. Àwọn parents yẹn, bó ṣe tọ́ wọn nìyẹn, bọ́n wọn ṣe rí nìyẹn. Bí àwọn máa ń bọ̀wọ̀ fún daddy wọn. Daddy wọn bá ń sọ̀rọ̀, kódà ó ní òótọ́ tó fẹ́ sọ, wọn ò gbọdọ̀ sọ̀rọ̀ tí bàbá wọn bá ń sọ̀rọ̀. That is the training they received. Unlike now that you can talk anyhow to your mother, you can talk anyhow to your parents. I have a friend, a female friend, who can talk anyhow to his mother and father. I once told her, "You can never in your life speak like this to my parents." Màmá mi ó gba etí ẹni. So in tó ń ṣẹlẹ̀ láàrin Mohbad àti ìyàwó bàbá Mohbad àti mo traditional ni bàbá, modern ni ìyàwó Mohbad. Ṣe é pé what an opposite ni. Ta ló wáyé kó tẹ̀ fúnra wọn? Àwọn mọ̀lẹ́bí ni kí wọ́n pè wọ́n papọ̀. Ṣé bàbá yóò ní mọ̀lẹ́bí ni? Wọ́n lè má àwọn ará Èkó náà, no family Lagos. Ara problem ẹ máa ń ní nìyẹn. Ẹ̀yìn ilẹ̀ kálọ́dọ̀ wa lọ́sùn ní nǹkan báyìí ti ṣẹlẹ̀. Ara tí wọ́n kọ́ sí ni pé àwọn mọ̀lẹ́bí ni wọ́n pera wọn jọ, wọ́n pe mọ̀lẹ́bí àwọn ìyàwó Mohbad, wọ́n á pe mọ̀lẹ́bí àwọn Mohbad, wọ́n á jọ jókòó sọ̀rọ̀ ẹbí nítùbínùbí, wọ́n parí whatever ìjà tó bá wà ńbẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ẹ ti wà postmodernism, ẹ̀ ń gbàgbé àṣà àtìṣe àtìṣe sí lórí jẹ́ pé ẹ̀yin lẹ wá ń dààmú nínú ayé, ẹ̀yin ni wàhálà wá bá nínú ayé. Torí pé ẹ kò ẹ surname lẹ́jọ́ ń jẹ́, kò sẹ́ni tó jẹ́ ẹbí mọ́, kò sẹ́ni tó jẹ́ born by blood mọ́, born by surname nìkan la jọ rí. Now, lórí ọ̀rọ̀ tí ìyàwó Mohbad wá kọ sílẹ̀ ní police station, ẹ jẹ́ sáré débẹ̀. One, two, three, four. Mo rò pé bẹ́ẹ̀ ti yé yín dáadáa. Ẹ mọ comment sábẹ́ rẹ̀ tẹ́ bá ní ìbéèrè lórí tí mo ń sọ yìí, tàbí tí ò bá yé yín, yín lọ wo comment section, má dẹ̀ ṣàlàyé síbẹ̀ dáadáa fún alára mi tó bá rújú tí mò ń sọ. So àwọn traditionalist nígbà míì, wọ́n máa ń jọ ìkà lójú àwa tá a jẹ́ new order, lórí àwa tá a jẹ́ new generation. Àwọn tó jẹ́ wọ́n máa ń dàbí pé bóyá ìkà ni wọ́n. No, wọ́n iṣẹ́ ìkà. Most times my mother will tell me something, I will be like, "Ah, ayé ti kọjá eléyìí, why you so you know dey?" But because we are trained that your mother is your mother, but that says is right, blah, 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 this training báwa ṣe gbà nìyẹn, and we have to follow it strictly. Now, ìyẹn lọ bẹ́ẹ̀. Nígbà tí wọ́n lára tó kọ sílẹ̀ ìyàwó Mohbad, lára tó kọ sílẹ̀ nílé ẹjọ́ ni pé látìgbà tí NDLEA tí wọ́n ti fi ìbọn gbá Mohbad lórí, tí wọ́n ti sọ sínú kọ́tà, ìgbà yẹn lọ́pọlọ ẹ̀ ò ti pé mọ́.
Ó ní kódà ó gbàgbé fún password ẹ̀. Ìgbà yẹn nìkan ti ń ṣe é. Èmi rò pé àtìgbà yìí ló ti káwọn mọ̀lẹ́bí ẹ ti pa ọmọ yìí ti pẹ́, ẹ ti pa ìyàwó ẹ̀ náà, kọ́nà mọ́ ìjà fẹ́ dìdìrìdì. Èèyàn máa ń ké jáde ni, èèyàn máa ń ké jáde. NDLEA kì í ṣe ìgbà àkọ́kọ́, ìgbà kejì ní bàbá Sùwé. Nígbà tẹ́ gbé oògùn tẹ́ fún bàbá Sùwé, bẹ́ẹ̀ báyìí gbọ́ oògùn tí wọ́n ní àwọn NDLEA fún bàbá Sùwé ń ló ṣekú pa bàbá òun létà. Láti ìgbà tó ti fún lóògùn ló ti wà paralyzed. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti lo oògùn kó oògùn láwọn ọ̀dọ́ NDLEA. Kí ló dé? Ẹ̀yin àjọ tó ń rí sí gbogbo igbó olóró, ẹ lọ wá approach míì láti máa ṣe ẹ̀yìn torturing yín, torturing yín. Ẹ lọ wá wọn lẹ ẹ̀yin nísìnyí báyìí tó bá trace ẹ lọ, tó trace ẹ bọ̀, ẹ wà á lè sọ pé torí nísìnyí lẹ́mọ̀ wáyàn kí, ṣùgbọ́n ẹ̀yin gan wà on colos torí pé I don't, ẹ kàn pọmọ ológo dànù. Yes, ẹ kàn pọmọ ọlọ́mọ dànù ní sẹ́hànà ní yín ni. Do your investigation very well. Ṣé ní kẹ́ ẹ fọ́yàn ń bọ̀ lórí kó tó sọ̀rọ̀? Àbáwọn ẹ̀hànà wo lẹ̀, àwọn ẹ̀hànà wo níjọba ń gbà síṣẹ́ ológun báyìí? Àwọn wèrè wo lẹ̀ ń kó sí sójà, ilẹ̀ ń kó sí navy, ilẹ̀ ń kó sí gbogbo NDLEA, EFCC? EFCC náà wọ́n mọ̀ gorí inú sílì náà wọ́n àkọjá oversight function. Iṣẹ́ òfò tẹ́ ẹran wọn àtẹ́lẹ̀ tẹ́ ẹran wọn ni wọ́n ń ṣe. Ẹ̀wọ́n ní wèrè gan. Táwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ aláàbò tá a ní kán dáàbò bò wá, àwọn ni wọ́n ń pa wá. Àwọn tá a ní kán dáàbò bò wá, àwọn tó yẹ kán máa dáàbò, àwọn ni wọ́n ń pa wá dànù. Wáyì ní tó máa ń bí mi inú nìyẹn. Ẹni tá a ní kó fẹ́ ni lójú, ata ló ní fi sẹ́nu. Ẹni ká ní kó kí ni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́. Àwọn tá a gbójúlé ò jẹ́ ní agbá. Àwọn ìhànà wọn ìyàwó Mohbad kọ sílẹ̀ nu statement ẹ̀ pé látìgbà tí NDLEA ti fún níbọn jẹ lórí, tí wọ́n fìbọn gbá lórí kùsà, tí wọ́n sì ti sínú kọ́tà, tí wọ́n lù ú, wọ́n ní látìgbà náà ló jẹ́ pé ó lost memory ẹ̀, kò rántí password ẹ̀ mọ́. Naira Marley náà sọ nígbà tí bàbá Mohbad wá bá àmọ́ tó transpire láàrin NDLEA, Naira Marley àti Mohbad nígbà yẹn o. We don't know what actually happened, ṣùgbọ́n àmọ́ pé wọ́n ní Naira Marley ló set up àwọn NDLEA kí wọ́n lọ rè gbé Mohbad. Ẹ má bínú, wọ́n ní ní o, wọ́n ní ní o ní o. This ní tí mo sọ tán nísìnyí, mi ò fìdí ẹ̀ múlẹ̀ o, wọ́n ní mo sọ o. Ṣùgbọ́n fine, NDLEA, bàbá Sùwé wà ń bẹ̀ o, Wùmí àtàwọn míì tó jẹ́ pé látara tẹ̀ fún wọn lò àti treatment yín ni wọ́n gbà lọ sọ́run. Báwo lè ní ó ṣe lost mẹ́ wọ́n láti gbà tó ti kúrò l'NDLEA ní ò tí láì máa lọ sí hospital mọ́, ló ti ní phobia for hospital, ló ti máa ń bẹ̀rù, ní ò ti get ara rẹ̀ mọ́. Kí ló tẹ̀ ń tọ́jọ́ wa báyìí? Kí ló dé? Why? Why? Ilé ẹjọ́, ẹ mọ̀ ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ àwọn NDLEA àtàwọn ẹ̀rànà tá a kàn kójọ. Ẹ dákun, kí wọ́n tó pa wá tán. Ẹ dákun. Wọ́n máa ń yà mí lẹ́nu, dẹ̀ máa ń jọ mí lójú pé àwọn tó yẹ kó tọ́jú wa, àwọn tó yẹ kó ṣe tiwa, àwọn gangan ni wọ́n ń pa wá dànù. Àwọn tó yẹ kó mójútó wa, àwọn gangan ni wọ́n mú bọ̀dá tí wọ́n fi ń pa wá dànù. Olúwa Ọlọ́run, àbí kò bẹ̀yìn inú jẹ́? When I saw the story, ìyàwó ò sáà lè rí tì tí yẹn bá ti wá lọ sí NDLEA yẹn tó wá ti padà dé báyìí, àfi kí tiẹ̀ bàjẹ́. Èmi inú kankan ọ̀sẹ̀ ẹ̀rọ bó ṣe clean, ẹ wọ́n gbèwé lẹ́yìn débi o. Múyàn ẹ fọ́ ń bọn lórí odidi star Nàìjíríà. Bẹ́ẹ̀ ṣe máa ń pa ògo dànù nìyẹn. Bí Nàìjíríà ṣe máa ń pa ògo. Ìyàwó Mohbad ń sọ pé ó ti ṣe visa fọ́mọ ẹ̀, kò fẹ́ kọ́mọ ẹ̀ ó ní anything láti Nàìjíríà, torí pé wọ́n believe pé àwọn ẹhànnà, àwọn olórí burúkú làwọn púpọ̀ nínú àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò wa. Wèrè gidi ni wọ́n, wọ́n máa ń lò wọ́n against wa. Kì í ṣe gbogbo yín o. Àwọn tán wà righteous tí wọ́n jẹ́ àwọn tá a ní kán dáàbò wá náà ni wọ́n fi ń pa wá. Wọ́n gba bribe. Àwọn sójà kan náà lọ rè kó pé wọ́n lọ pa military, head of military, sójà méjì. Wọ́n rán wọn sẹ́ kó lọ pààyàn, wọ́n sì lọ pààyàn. Wọ́n padà sentence wọn sẹ́ life imprisonment tàbí by hanging. Àwọn tá a ní ká gbófinró, àwọn lẹ́hànà, àwọn larúfin. Country wa yìí nìkan náà ni. Why? Àwọn tá a ní kí kán dáàbò bò wá, àwọn ni wọ́n ń pa wá. Mo fẹ́ kí wọ́n gbé kinní yẹn as headline tó mọ̀ pé NDLEA o, Mohbad ni wọ́n fìbọn jẹun lórí, kí kóòtù wá ṣiṣẹ́, kí wọ́n invite àwọn tó wà ní against case Mohbad. Ẹ wádìí àkọ́kọ́, kí ló tí NDLEA fi arrest Mohbad? Ẹlẹ́ẹ̀kejì, kí ni wọ́n ka mọ́ lọ́wọ́? Àwọn ni wọ́n jẹ́ ń di ìbọn lórí? Bákan náà, ọlọ́pàá lọ pa lọ́ọ̀yà last year December nìyẹn náà. Ọlọ́pàá sì pa lọ́ọ̀yà lẹ́kọ̀ọ́. Ó kàn waste life woman yẹn dànù torí pé ó bá la èmi kàn tí ẹ gbọ́dọ̀ pa lágídí títì tí máa ti ń drive lọ́wọ́, stop, mo ti park ẹ sà, tó lè dédé fìbínú yìnbọn dànù. Mo kàn ní wọ́n ti dismiss ẹ̀, ànígbọ̀n kankan mọ́. Máa ti gbébọn dání tán, máa ti mú rọ́gbọ̀ yó, orí wọn èpè mọ́, wọ́n ti yóyò wèrè. Kó tó dé pé ẹ kó bọ̀ fún yàn láàárọ̀, ẹ máa tẹ̀sí ọpọlọ ẹ̀ wò sí kó pé. Kó tó dé pé ẹ gbébọn léèyàn lọ, ẹ máa tẹ̀sí ẹ máa fi ẹ ra kíní tẹlísíkòpù tí máa ń yẹ brain àwọn ọmọọṣẹ́ ológun wò, ẹ máa gbé sí ọlọ́pọlọ sáwọn eléyìí tọpọlọ wọn ò lọ. Kó tó dé pé ẹ gbé kó yẹ pé ibi, because I don't know the reason why you just end other people's life. Ó sọ̀rọ̀ lọ síwájú, ó ní òun àti Prime Boy wọ́n jọ jà ń tòótọ́ lẹ́yìn show tí wọ́n ṣe ń Kòròdú. Lẹ́yìn tí wọ́n sì jà, ó ní ó sọ sí little injury, little injury. Lẹ́yìn tó túmọ̀ sí pé ó ṣe kó jẹ́ pé ìjà tó wà àti Prime Boy jà kọ́nà mọ̀jẹ̀ ká ṣe sábà bí orí burúkú ni. Torí ẹ̀ mo dẹ̀ máa ń sọ, mo máa ń sọ, ìwọ ọ̀dọ́ tó ti pé 30 years, 27 years, 28 years, 25 years, tó sì ń gbà ẹ̀ṣẹ́, orí ẹ̀ ti dàrú. O ti pé adúrú yé èjì yẹn, o wá ń jà, ò ń jà physical combat láyé tá a wà tó yẹ pé o mọ Prime Boy ti dáràn báyìí, ó ti dáràn, assault nìyẹn, tàbí ká sọ pé manslaughter. Tó bá find out pé autopsy bá ní ẹ blow blow ló yọ egun kan kúrò níbí, ló lọ bá fibroid rẹ̀ tó wá lọ sínú esophagus ẹ̀, tó wá kọ̀ tí àti ẹ̀ dànù, ẹ pé Prime Boy ti dáràn. Ẹ má máa jà mọ́, ẹranko ní máa ń jà. Ẹ ọkùnrin mi inú ilé yóò múra síyàwó ẹ̀ kankan kan tí ó máa ń gbà, tí ó máa ń gbà lẹ́sẹ̀. Ẹlòmíì náà, ọ̀rẹ́ rẹ̀ gbára yín lẹ́sẹ̀. Àwọn celebrity ó sì máa jà, celebrity àbírú àwọn celebrity wèrè wo la ní báyìí náà ní Nàìjíríà náà? Ẹ Portable ní wọn kà wàhálà àmọ́ ẹ bá bú alíbídísù, ẹ máa lura yín, ẹ máa bẹ́ra yín gò. Money money miss road. Lẹ́yìn bá ti ló kọ a person.